Aláròye máa wí o.
Inú àwọn ọmọ Ibo kò dùn fún ẹ̀wọ̀n gbére tí ilé-ẹjọ́ ju Kánú sí. Ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Ibo níbi tí ọmọkùnrin tó ń jìjàgbara fún òmìnira orílẹ̀-èdè Biafra ní Nnamdi Kanu ti wá ní inú wọn kò dùn sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá, níbi tí onídàájọ́ Ọmọ́tọ́ṣọ́ ti ní kí Kánú máa lọ sí ẹ̀wọ̀n gbére. Ohun tí wọ́n ń sọ ni wípé ìdájọ́ òṣèlú ni wọ́n dá fún ọmọkùnrin náà àti pé wọ́n fẹ́ẹ́ fi dúnàádúrà ètò ìdìbò ọdún 2027 ni. Onídàájọ́ James Ọmọ́tọ́ṣọ́ ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá ló rán Mazi Nnamdi Kanu, olórí àwọn ẹ̀yà Ìgbò tá a mọ̀ sí IPOB, ìyẹn Indigenous People of Biafra ọ̀hún ní ẹ̀wọ̀n gbére lọ́jọ́bọ́ Tosidee, ogúnjọ́ oṣù kọkànlá ọdún yìí, lẹ́yìn tí wọ́n lọ jẹ̀bi ẹ̀sùn méjèèje tó dá lórí ìwà ìgbésùnmọ̀mí àti ìdàlúrú tí wọ́n fi kàn án lẹ́yìn ọdún 10 tí ẹjọ́ náà ti wà nílẹ̀. Kánú gba ìdájọ́ yìí lẹ́yìn ọdún 4 tọ́wọ́ ti tẹ̀ ẹ́ lórílẹ̀‐èdè Kenya látàrí ẹ̀sùn láti dojú ìjọba dé tí wọ́n fi kàn án, tí wọ́n sì tibẹ̀ gbé e padà wá sí Nàìjíríà. Nnamdi Kanu kò sí lórí ìjókòó lásìkò tí wọ́n ṣèdájọ́ rẹ̀ yìí nítorí bí ọkùnrin olórí àwọn IPOB yìí ṣe takú pé wọn kò lè dájọ́ òun lórí ẹ̀sùn ìwà ìgbésùnmọ̀mí tíjọba àpapọ̀ fi kan òun. Kí ìdájọ́ tóó wáyé ní adájọ́ ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ ètò ààbò láti rúbọ síta nítorí ìwà jàgídíjàgan tí wọ́n lọ ń hù nínú kóòtù. Ọmọtọ́ṣọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ Kánú, pàápàá èyí tó ń ṣe lórí rédíò Biafra, ló ń fi ń da ìlú rú nítorí àgbékalẹ̀ rẹ̀ àti èròǹgbà rẹ̀ ní láti dá rògbòdìyàn sílẹ̀. Adájọ́ yìí tún sọ síwájú sí i pé gbogbo òfin gbélé ẹ̀ tí Kánú ṣe láwọn ìpínlẹ̀ apá gúúsù ìlà-oòrùn orílẹ̀-èdè yìí ló jẹ́ ìwà adàlúrú nítorí òfin rẹ̀ yìí ń tẹ ẹ̀tọ́ àwọn èèyàn àgbègbè náà láti lọ sí ibi tó bá wù wọ́n mọ́lẹ̀. Ó ní Kánú kò sì ní agbára kankan lábẹ́ òfin láti pa àwọn èèyàn láṣẹ kónílé-ó-gbélé. Ọmọtọ́ṣọ́ ní lára àwọn ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ yìí ni wọ́n ti rí i wípé àwọn ìwà ìgbésùnmọ̀mí tó mọ̀ọ́mọ̀ ní Kánú ń hù lórí ìkéde ìgbóhùnsáfẹ́fẹ́ rẹ̀, àgàgà nígbà tó pàṣẹ pé kí wọ́n máa pa àwọn ọlọ́pàá àtàwọn ológun. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀gá àwọn IPOB yìí lòun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan òun, adájọ́ ní Kánú jẹ̀bi ẹ̀sùn méjèèjì ọ̀hún, ó sì jẹ̀bi gbogbo àwọn ìwà adàlúrú tó hù tako orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ọmọtọ́ṣọ́ ní dípò ẹjọ́ ikú tó yẹ kí wọ́n dá fún Kánú, òun yóò rán an lẹ́wọ̀n gbére nítorí bó ṣe jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí i lọ́rùn. Adájọ́ yìí ní púpọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń kọ̀rọ̀ ojú sí kí wọ́n dájọ́ ikú fún èèyàn, ṣùgbọ́n nítorí ìdájọ́ òdodo, mo ń fi àkókò yìí ju ọ̀daràn yìí sí ẹ̀wọ̀n gbére nítorí ẹ̀sùn kìíní, ìkẹrin, ìkarùn-ún àti ìkẹfà. Adájọ́ ní Kánú kò tilẹ̀ kárí bọnú kí ó fi hàn wípé òun ṣe nǹkan tí kò dáa, àti pé ní gbogbo ìgbà tí ìgbẹ́jọ́ náà ti ń wáyé, ìwà ìgbéraga kún inú ìwà ọkùnrin náà. Ó ní ìjọra ẹni lójú wà lára rẹ̀ láì wo ti bí ọ̀ràn tó ṣe dá ṣe tóbi tó àti ipa ìwà burúkú tó hù tako àwọn èèyàn rẹ̀ lápá gúúsù ìlà-oòrùn. Ká rántí pé lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí ní adájọ́ dá ogúnjọ́ oṣù yìí gẹ́gẹ́ bíi ọjọ́ ìdájọ́ fún Kánú, tí onídàájọ́ Ọmọtọ́ṣọ́ sì sún ìgbẹ́jọ́ náà sí ogúnjọ́ lẹ́yìn tí wọ́n ní Kánú kò ṣàmúlò ọjọ́ 6 tí ilé-ẹjọ́ fún un láti rojọ́ àwíjàre rẹ̀. Adájọ́ ní ká ní Kánú gbà láti pe ẹjọ́ àwíjàre ni òun ò bá sún iye ọjọ́ táwọn fi fún un láǹfààní síwájú sí i. Wọ́n ní nítorí bí Kánú ṣe kọ̀ láti lo àǹfààní iye ọjọ́ táwọn fún un yìí kó lè sọ pé wọ́n fi ẹ̀tọ́ òun láti ṣètò ìgbẹ́jọ́ fún ìdájọ́ òdodo dun òun. Ṣùgbọ́n púpọ̀ àwọn èèyàn lórí ayélujára ní ìdájọ́ náà kò dùn mọ́. Wọ́n ní kí lohun tí Kánú tí ì ṣe lẹ́gbẹ́ àwọn jàǹdùkú tí wọ́n ń pààyàn kiri apá àríwá tíjọba sì tún padà dariji wọ́n. Wọ́n ní ẹjọ́ ìkà ni wọ́n dá fún Kánú, kí wọ́n má sì rò wípé àsìkò tí wọ́n rán an lẹ́wọ̀n àrèmábọ̀ yìí ní ìlú yóò tòrò tí gbogbo nǹkan yóò máa lọ déédé, pàápàá láwọn ilẹ̀ Ibo, gẹ́gẹ́ bí wọ́n ṣe rò ó lọ́kàn ara wọn. Ọ̀kan nínú àwọn ọmọ jayéjayé ilẹ̀ Ibo ní Cubana Chief Priest bu ẹnu àtẹ́ lu ìdájọ́ náà, ó sì sọ wípé níwọ̀n ìgbà tí Kánú bá ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n.
Kí Tinubu gbàgbé nípa àtìlẹ́yìn ilẹ̀ Ibo fún èròǹgbà rẹ̀ láti padà sípò ààrẹ lọ́dún 2027. Ọkùnrin náà sọ pé Ààrẹ Tinubu, níwọ̀n ìgbà tí Kánú bá ṣì wà ní àtìmọ́lé, ò lè rí ìbò 10,000 nílẹ̀ Ibo lọ́dún 2027. Báyìí ni ọmọkùnrin náà sọ, tí ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Ibo míín náà sì ti ń fi àìdùnnú wọn hàn sí ìdájọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí òfin ṣe sọ, Kánú ní àǹfààní láti pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lórí ìdájọ́ náà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.